Ẹni tó bá ti wà nínú ìgbèkùn wòlíì tàbí pásítọ̀ tàbí àáfàá ibi, ó wà nínú ìgbèkùn. Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi ọ̀nà, oríṣiríṣi nǹkan, oríṣiríṣi avenue ni ènìyàn máa ń gbà láti jẹ́ ẹni. Mo ní lórúkọ Jésù, ò ní wọ páńpẹ́.
Amen.
Lórúkọ Jésù, ò ní wá Ọlọ́run débi tí kò sí Ọlọ́run.
Amen.
Àwọn tí wọ́n ti fall victim, wọ́n mọ nǹkan tí mò ń sọ. They understand me very well. Gbàdúrà tí mo gbà fún ẹni wípé tó o bá tí ì fall victim, sì kọ́kọ́ yan Ọlọ́run lógo náà.
Hallelujah.
Ìwọ náà tó bá ti fall victim náà, àtúnṣe sì wà fún ẹ. Inspiration yẹn wá ní òru àná mọ́jú àárọ̀ yìí ní orí ìtẹ́ tí mo wà níbà. Ẹ̀mí Mímọ́ sọ fún mi wípé kí n lọ sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n pera wọn ní ẹni ìpè, tó dẹ̀ jẹ́ wípé ẹni èpè ni wọ́n, kí wọ́n má bàa gba èpè, kí wọ́n má bàa kúkú èpè, kí èpè má bàa pa wọ́n. They can still amend their ways. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. O dẹ́ṣẹ̀ lẹ́ni kò sọ pé o lè wà righteous lọ́la. You can still be close to God and forget about your past. Kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ìwé nìkan sọ pé gbogbo wa la ti ṣìnà, a sì kùnà ògo Ọlọ́run. So àìṣedédé náà ló máa ń ya gbogbo wa kúrò nínú orí ẹni ìpè. Jẹ́ sáré sọ ilé kí n mọ́ lọ sínú ìwé Isaiah, Book of Isaiah, chapter number 61. Ó kọ́kọ́ sọ wípé ẹ̀mí Olúwa Jehovah ń bẹ lára mi, nítorí tí ó ti fi àmì òróró yàn mí láti wàásù ìyìnrere fún àwọn òtòṣì. Ó sì ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́ ọkàn, láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn àti ìṣísílẹ̀ túbú fún àwọn òǹdè. Èwo ló jẹ́ tiẹ̀ ń bẹ, òǹdè àbí ìtúsílẹ̀ àbí túbú? Ẹni tó bá ti wà nínú ìgbèkùn wòlíì tàbí pásítọ̀ tàbí àáfàá ibi, ó wà nínú ìgbèkùn. Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi ọ̀nà, oríṣiríṣi nǹkan, oríṣiríṣi avenue ni ènìyàn máa ń gbà láti jẹ́ ẹni èpè dípò ẹni ìpè. Jẹ́ kọ́kọ́ yànnàná ẹni ìpè fún ẹ náà, màá wá sọ ẹni èpè lé. Ẹni ìpè ni ẹni tí Ọlọ́run pè gẹ́gẹ́ bí wòlíì. Kò ń ṣe gbogbo ènìyàn tí Ọlọ́run bá pè ní wòlíì o. Let me tell you, kò ń ṣe gbogbo ènìyàn tí Ọlọ́run bá pè ní wòlíì. Ọlọ́run pè ẹlòmíì fún evangelist, Ọlọ́run pè ẹlòmíì as a pastor, ẹlòmíì ajínigbé kínní lásán ni teacher. Ó kàn máa kó àwọn ènìyàn lẹ́kọ̀ọ́, kọ́ lè máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu ẹ̀. Ẹlòmíì wà tó jẹ́ pé ìjó lọ́lọ́run pè fún, kwaya ni, kó ṣàkọrin, kó tú òǹdè sílẹ̀. Ṣùgbọ́n tó bá ti wá rí i pé wọ́n ń lọ chọ́ọ̀chì kan, bóyá àwọn àti olùṣọ́ àgùntàn tó wà ń bẹ̀, bóyá wọ́n jà, àbí pásítọ̀ wọn, wọn ò fẹ́, wọn sí ní ìrẹ́pọ̀ mọ́. Abẹ pásítọ̀ yẹn, ọjọ́ tó ti bẹ̀rẹ̀, wọn ò mọ̀ o. Gbà tí Ọlọ́run pé, wọn ò mọ̀ o. Wọn ò mọ ibi tó ti ń bọ̀ o. Wọn ò mọ irú ìyà tó ti jẹ́ o. Àgàgà láyé ìgbà kan tó jẹ́ pé àwọn tó bá jẹ́ ẹni ìpè lóòótọ́, o ò lè rí wọn kán sanra. Bẹ́ẹ̀ ni ayé ló da ayé ọ̀làjú tó ìṣolúwa ara jẹ́ẹ̀tì mẹ́ta. Àwọn tó bá wọn dá 20 20 naira gan, wọn nílé wọ, wọn lè wọ, wọn lówó láti gbé márúwá ṣátà. Ayé ló da ayé ọ̀làjú. Ẹ má jẹ́ ká pe ajá lọ́bọ̀. Gbogbo wa la mọ̀ wípé ọ̀tọ̀ ni wípé Ọlọ́run pè mí àbí mo pera mi. Are you getting me? Tí Ọlọ́run bá pè ẹ́ lóòótọ́, nígbà tí Ọlọ́run àwọn tó jẹ́ ẹni ìpè tí èmi sì mọ̀ níwọ̀nba ọjọ́ orí mi yìí, tájọ máa ń pàdé lọ́lọ́run kọ́lé, tẹ́mi kò tí ì mọ̀ pé mo máa gbaṣẹ́ Olúwa. Mo kàn lọ ń gbàdúrà àtìlẹ̀ mo ti kẹ́ tó láìka àdúrà gan. Tó bá fún mi lówó nílé, màá máa da sínú kóló tí tó máa fi pé owó tí mo fi máa move lọ sórí òkè. Ẹ̀yin kí ló ń lé ìwọ ọmọdé ìmàlẹ́ mi gan ò mọ̀, kò yé mi nígbà yẹn ní mo pé tọ́lọ̀ mú mi bọ̀ lélẹ̀. Now, nígbà yẹn tá a bá lọ síbẹ̀, bóyá a ti gbàwé àtàdúrà ní Ọlọ́run kọ́lé fún ọjọ́ mélòó kan, mo ìwà tí máa kan orí òkè tí mo mọ̀ fún ẹ, you will shock. Èmi kan iná ìlú àjìnàre, Ọlọ́run kọ́lé, Ìrágbìjí, Ẹ̀rìmọ̀ tó gùn jù ní gbogbo àgbáyé, mo ti gùn rí. Ọjọ́ tí mò ń gùn ṣe ni mò ń sun ẹkún.
Èkìtì.
Lẹ́kìtì ìjọjọ́ yẹn, Ọlọ́run tún wá bá wa ṣe, òjò tún wá rọ̀. Àwọn tó bá mọ̀ nǹkan tí mò ń sọ. Òjò tó òkè tó yẹ pé tó bá mú blanket lọ bẹ̀, tó bá dì mú dáadáa, ó máa gbà á lọ́wọ́ ẹ. Atẹ́gùn bẹ́ẹ̀ máa ń súfèé bí ìgbà tí ènìyàn fẹ́ fọ́n wo ni. Ó gbúdọ̀ gún òkè Ẹ̀rìmọ̀ nígbà yẹn o, kó o wẹ̀yìn wò, ó máa ṣubú ni. Òjò tún wá rọ̀, so gbogbo ẹ̀ ń yọ̀ bí ìgbà tá a fi ọwọ́ pa tá a rá kòrò tá a ṣàrà débẹ̀ ni. Ìgbà tí mo gorí òkè yẹn, mo fi omijé gùn, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lè. Mo sunkún, mo ní àìwọ ogun tó bá mi débí, ó gbúdọ̀ bá mi padà mọ́ o. Ogun ayé mi, ṣọ́ra ẹ o. Ṣé wèrè lógun ayé ni? Láti èní lọ, ogun ayé mi, ìfẹ́ rí ẹ mọ́ o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó bá mi ṣẹ́ ogun ayé mi wọlẹ̀. Tó o bá mọ nǹkan tó ń lé ẹ, ṣó ń gbọ́, o ò ní fẹ́ sáré. But when you know where they are pursuing you, you will run your race by yourself. Nǹkan tí mo fẹ́ fàyọ ni pé gbogbo orí òkè ni mo ti máa ń bá àwọn ìránṣẹ́ Ọlọ́run ńláńlá pàdé nígbà yẹn. Bẹ́ẹ̀ ni, òkè Babalọ́lá ní ìkejì Arákejì náà, mo ti débẹ̀ rí. Ìgbà yẹn, tó bá wọnú igbó, tó bá fẹ́ lọ ṣe gá, tó bá fẹ́ mọ pásítọ̀ òdodo, ara gá tó ṣe sílẹ̀ ló ti máa mọ̀. O ò lè rí epo níbẹ̀, ó máa funfun nítorí gàrí àtàgbọ̀n yìí náà ni. Gàrí àtàgbọ̀n yìí náà ni. Wọ́n lè lọ ní 41 days bẹ́ẹ̀ yẹn, gàrí àtàgbọ̀n nìkan. Bẹ́ẹ̀ ni wà ìgbà yìí náà, àwọn ẹni èpè wà o. Wà á ní wọ́n máa lọ jàmàlà nísàlẹ̀ ọlọ́nkọ́lé, wọ́n á tún jẹ́ ewédú sáṣọ, á jẹ́ ìpò sáṣọ wọn wá sókè, wọ́n máa bí gúlegúle kùn, wọ́n máa tó báyìí. Ìkọ́pẹ́rẹ́ ẹgbẹ́ oníjó ní èso onígun kẹ̀kẹ́ lórí òun, èso pàpà gun kẹ̀kẹ́ lórí ẹgbẹ̀yìn ayé ni. Àwọn tí ò mọ̀, wọ́n lọ kó gbogbo orúkọ ayé fún adébẹ̀ gbọ́dọ̀ fẹ́ sùn àwọn àhọ́run ni. Àdúrà wákàtí kan kò lè gbà á. Bẹ̀rẹ̀ gbogbo tí fura pé ẹni èpè lélẹ̀ kò ń ṣe ẹni ìpè rárá. Ìwọ ẹni ìpè, o gbọ́dọ̀ jẹ́ kó máa dá ẹ mọ̀ gẹ́gẹ́ bí ẹni ìpè. Ẹni ìpè ò kì í ṣe nǹkan jura ẹ lọ. Ẹni ìpè ò kì í wá ìṣubú ọmọlàkejì ẹ̀. Ẹni ìpè gbọ́dọ̀ jẹ́ni tó jẹ́ pé wọ́n máa máa rí àpẹẹrẹ rere nínú ẹ̀. Ẹni ìpè ò kì í yàbàrà kúrò ní ọ̀nà pásítọ̀ kó sọ pé ó ti di wòlíì, kó lọ fi pin ajá wẹjú. Ẹni ìpè, bí mo ṣe wà yìí, mo mọ kọ́lì mi nǹkan. Bí mo ṣe wà yìí, ẹ mọ̀ pé aláriwo ni mí, àìlè pariwo mi báyìí ó nítumọ̀, ṣùgbọ́n mo máa sọ̀rọ̀ náà o. Ká ní mo fẹ́ sọ ni pé ìpè ajíhìnrere wà lára mi. An evangelist will always shout, kò sí nǹkan tó lè fi dí wọn lẹ́nu. Ìpè tí wọ́n nìyẹn o. Mo dẹ̀ tún ní ìpè wòlíì tẹ́mi gan fúnra mi mọ̀. Tó ká tí mo sọ ni pé bí mo ṣe jẹ́ ajíhìnrere àti wòlíì yìí báyìí, kí wọ́n lọ ní megaphone ní ṣọ́ọ̀ṣì kankan rò pé kí n preach Bàbá Adébóyè pastor, kò lè possible, kò lè work. Mo máa yá fẹ́ fún ní bàbá máa sọ in Jesus name, ìyanu dẹ̀ ń ṣẹlẹ̀. Èmi Adéjọkẹ́ Adétutù, ajíhìnrere ló wà lára mi, pastor ni Bàbá Adébóyè. Mo ní máa sọ wẹ́rẹ́ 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 nìyẹn náà, ó dẹ̀ ń gbójú ọwọ́. Glory be to God. Bọ́yẹ mi o, pè mí wá sí church, ẹ má rò pé máa ṣe in Jesus name o. Mo máa sọjú abẹ́ kò máa sọ kókókókó lọ́rọ́ lọ́ máa gbọ́. Tọ́lọ́ bá gbọ́, kò sí kò lọ́wọ́ ṣe àfi tó bá níná nínú. Tí ẹni ìpè bá ń preach lọ́wọ́, kẹ́kẹ́ apamọ́rẹ́ gbogbo àwọn tó sọ pé wọ́n gbé nǹkan dání bẹ̀ ni. Ẹni ìpè máa sọ fún ẹ pé báyìí lolúwa wí lẹ́sẹ̀kẹsẹ̀, wá dẹ̀ máa rí àmì yẹn ni. Ẹni ìpè máa jẹ́ kó máa rí ọ̀la ẹ̀. Wòlíì ìpè á máa sọ nǹkan tó ti ṣe ní past, á máa sọ present, á tún máa sọ future ẹ̀ fún ẹ. That is sign of a good prophet. Wòlíì ìpè òní máa tẹnumọ́ ogun ìdílé fún ẹ torí kò sẹ́ni tí ò lógun ìdílé. Ẹnì pé a máa sọ fún ẹ wípé ní ìgbà báyìí, ní àkókò báyìí, ìgbà báyìí ló ṣẹlẹ̀, báyìí ló ṣe rìn, báyìí ló ṣe lọ. Àwọn tí wọ́n ń ṣọ́nà fún wọn mọ̀ mí. Tí bá gbọ́dọ̀ ẹ̀mí tán pẹ̀lú ẹ, máa sọ bóyá máa ní yòókù fún ẹ. Ẹni ìpè yàtọ̀ sí ẹni èpè. Ẹni ìpè, kò sírú ọfà tẹ̀lé ta kò lè ràn án tójú á padà bẹ́ẹ̀ wá kúkú òjijì dànù. Tí Ọlọ́run bá pè ènìyàn, kò sí nǹkan tẹ̀lé ṣe sí, ó máa dìde ṣáá ni. Kó gbẹlulẹ̀, á tún dìde, á tún fall, á tún rise. That is ẹni tí Ọlọ́run pè. A true man of God that God call, they will throw arrow on you, but they will never defeat you.
Wọn lè mú ẹ. Tó bá yá, wọn wá lè qualify ẹ pé àbóyá àjẹ́ oníkan tó ń lò. Kò sí nǹkan tó ń lò, orí ọ̀fẹ́ lórí gbà. Yes, mo ń sọ̀rọ̀ nípa ẹni ìpè. Ẹni ìpè jẹ́ni tó jẹ́ wípé o lè fi ọwọ́ padà wọn lójú. Tọ́lọ́run ó bá ń ṣèdájọ́ lè máàmù kó sojú ọmọlé kéwú lọ̀rọ̀ ẹni ìpè o. Ẹni ìpè jẹ́ ẹni tó jẹ́ wípé tọ́lọ́run bá fẹ́ bá wọn wí, ọmọ bó ṣe ń bá wọn wí. Yes, ó ní má ṣe fọwọ́ kọ ẹni àmì òróró mi, má ṣe wòlíì mi níbi. Bíbélì ló sọ bẹ́ẹ̀, kò ń ṣe mi. Ibẹ̀ ni wàá ti mọ̀ wípé there is a true prophet, there is a fake prophet. Fake pastor wà, fake imam wà, fake àfáà wà. Àwọn tó yẹ pé ṣe bí mo ṣe ń ṣe ẹ, bí mo ṣe ń sọ, má ṣe bí mo ṣe ń ṣe, wọn ò lè sọ bẹ́ẹ̀. Nígbà tó ti jẹ́ wípé odidi ẹni tó pera ẹ̀ níyàwó pásítọ̀ tó ti lọ bá babaláwo dàpọ̀, at the end of the day babaláwo mú balẹ̀, ó wá ṣe kíni, ó wá tẹ́. Ṣé ẹni ìpè nìyẹn àbí ẹni èpè? A so-called pastor's wife, babaláwo wá sọdá lórí ẹ̀, babaláwo kick bucket, oore bọ́, RIP babaláwo daskia. Ìyàwó pásítọ̀ yẹn sí ẹni ìpè ní? Because according to bí mo ṣe rò ó, tí ọkọ ènìyàn bá jẹ́ òṣìṣẹ́ Olúwa tàbí olùṣọ́ àgùntàn, ìwọ fúnra rẹ ó ti di ẹni àmì òróró, torí pé ẹ ti jọ lẹ̀pọ̀, ẹ kì í ṣe méjì mọ́. Bíbélì sọ wípé you people are one. So kí ni yàrá ti sọ wípé ẹ tó pèrè ní ẹni àmì òróró, ó wá lọ darapọ̀ mẹ́ni àdídúdú, epo pupa, orí kò wá òkè o. Stop it, stop ṣe bẹ́ẹ̀. Let people see the glory of God in you. Ẹni ìpè ẹ kò kí ń kó ọrọ̀ jọ. Ẹni ìpè kò kí ń retí ilé 15, mọ́tò 18. Ẹni ìpè will always give. A máa wù ẹ́, kò ní wù ẹ́ kí ebi pa ènìyàn tó bá jẹ́ ní ìpè tó tọ́. Ẹni ìpè ajẹ́ni tó ń give. Ẹni ìpè ajẹ́ni tó jẹ́ wípé ọ̀rọ̀ ẹnì kejì máa ń ta lára. Bẹ́ẹ̀ ni, rice bag kan kò kí ń bàjẹ́ nílé ẹni ìpè, á pè fún àwọn ènìyàn. Ọmọ group member bí ọmọ church yẹ, ó lè fẹ́ travel out, tó bá jẹ́ ní ìpè, wàá support ẹ with your little. After your prayer, fún wọn lówó díẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ fẹ́ta mẹ́sì, ògo yín kò ní kú. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe fún wa ní gbàgbós. Mo ní pé a owó ló máa dílé yìí, owó àgbùdọ̀ dílé yìí. Kí ni mo jẹ́ wòlíì fún? Ó yá, take and go. Ọlọ́run dẹ̀ ṣàwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta lógun, wọ́n dẹ̀ ṣe kíni, wọ́n rìn ìrìn àjò ògo tó lágbára. Èmi gan inú mi dùn. Má fojú tẹ́ńbẹ́lú anybody ní church yẹ. Ó lè jẹ́ agbálẹ̀ ọjà lọ́lọ́run máa fẹ́ mí sí. Bẹ́ẹ̀ ni, ẹni ìpè tó bá ní ahun kò lè rọrùn wọ̀. I tell you now, tó bá jẹ́ ní ìpè, if you are stingy, ìjọba ọ̀run ẹ̀ ò sure, because that stinginess is a sin before God. Ẹlòmíì á tún ní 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 ní, á tún waste ẹ̀. A waster is a sinner. Onímọ́tò mẹ́ta, ọmọ ọjọ́ ẹ̀kọ́ wà tí ò ríṣẹ́ ṣe, o ò lè já lẹ́yìn kan pé ló máa fi ṣe lè ṣe Uber, bó tiẹ̀ jẹ́ kó máa deliver fún ẹ kí ẹbí ẹ̀ lè máa róúnjẹ jẹ. Mọ́tò yẹn máa bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́, wàá tún máa service rọ mọ́lẹ̀. Ó da tampoli bò ó kọ́ lè mọ̀ pé bàbá o, bàbá o. You are not bàbá anywhere, you are a bàbá. Bàbá ni ẹ, bàbá tó ń gẹrí, ó ń ṣe bàbá, wọn lè pè é ní bàbá. Ẹlòmíì, nǹkan tó ti lò apẹ̀rẹ̀ lẹ́ni ìpè, nǹkan tó ti lò for the past 30, 40 years, àga tó jẹ́ pé o ti kó kúrò lọ kó sí store, àga wa bàjẹ́. Ẹ wo owó bó ṣe ń waste mọ́ àwọn ẹni ìpè lọ́wọ́ nígbà tó sọ pé wọ́n fẹ́ change owó Nàìjíríà. Owó bó ṣe ń já bútẹ́bútẹ́, ọlọ́mọnú ihò akàntán ti kọ jáde, owó ń já bútẹ́bútẹ́ báyìí. Ìwọ gan, àánú àwọn tí ò ní a máa ṣí ẹ́. They waste the money for nothing sake. The people are there, they are hungry. You will account it. God will ask you and he will judge you. Ẹni ìpè ni mo sì ń sọ nípa ẹ̀. Tó bá jẹ́ ní ìpè, feel concerned about people. Tó bá jẹ́ ní ìpè, àwọn tí wọ́n dá owó fún ẹ, onírú, oníyọ̀.
Lè gbé, tó máa lè rán ọmọ wọn lọ.
God bless you.
Kọ́ tó bá jẹ́ ní ìpè, let people see that calling in you. Ìwọ kọ́ ló máa fẹ́ ara ẹ sọ pé ní ìpè ni ẹ. Ọdọ on the 8, on the 17 àbí December tá a ṣe program wa, ẹ wá wọ àwọn ènìyàn bínú wọn ṣe ń dùn. Ẹnì kọ̀ọ̀kan lọ́jọ́ yẹn tí mo exaggerate, àwọn tó wà ń bẹ̀ wà ń bí ìkọ̀kọ̀ lọlé pẹ̀lú ẹ̀ will be closing to ₦10,000 each person. Adẹ̀kú 100 jáde, ₦10,000 times 100, calculate ẹ̀ fúnra ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún jẹ àjẹyó àti àjẹsẹ́kù package oúnjẹ with big big chicken. A sì ń rà á, kò tó, a tún rà sí. Ní ọjọ́ yẹn, mo tún sọ pé kọ́ lọ gbowó. Èló ni mo gbà létí ẹ̀mú mi? Ta ló wà bí lọ́jọ́ yẹn? Èló ni mo gbà létí ẹ̀mú mi létà? Sọ̀rọ̀ sókè.
30,000.
30,000 ni mo tún lọ gbà níbẹ̀. Nígbà tí àwọn kan wá tí wọn ò róúnjẹ gbà, wọn ò rí package gbà, kò sẹ́ni tí ò jẹ̀bọ̀, wọn ò rí rice, gàrí, òróró, gbogbo ẹ̀ta pín, iyọ̀, Maggi, everything, wọn ò rí gbà. Mo ṣẹ̀ṣẹ̀ tí wọ́n fọlọ́ ẹ̀ ₦2,000.
3,000.
3,000 kan fẹ́ lómi. Mi ò mú ₦1 kúrò ní spot yẹn lọ́jọ́ yẹn ní venue yìí. Ṣẹlẹ́dá àwọn yẹn wà ní súre fún mi. Ẹni tó bá fi mí ré, ẹlẹ́dàá wọn yẹn máa fi ré. Ẹni tó bá tafà sí mi, ọfà máa bá á. Torí ìgbà tí mo máa jí láàárọ̀ kùtù ọjọ́ Sunday tó tẹ̀lé, oríṣiríṣi messages, oríṣiríṣi call ti wà lórí fóònù mi. Máa gbé mi báyìí, ẹ ló mà ọ, ẹni ebi ò ní pa yín, ẹni kúkú òjijì. A máa máa ṣe lọ́dọọdún. Wọ́n bá pè é pé kò dá, tó bá dá sí sóhun wà ń bẹ̀ sóhun lucky. If you no dey there, we go do am. Tó bá síbẹ̀, a máa ṣe. Ọlọ́run máa gbogbo. Ẹni ìpè, learn how to accommodate with people. Ẹni ìpè ò kí ń kọra. Ẹlòmí bá wà lórí òkè báyìí, bí àfẹ́ bí ajá ẹlẹ́kuru, a máa lé gbogbo ọmọdé. Èmi ò ń léyàn. Jókòó, sọ̀rọ̀, gbé sọ́nà fún ẹ. Jésù ò kí ń kanra. Ó ní ẹ jẹ́ kí àwọn ọmọdé kó wá sódó pé ní wọn níjọba ọ̀run. Tó bá kanra, obìnrin tó ní ìsọ̀ ẹ̀jẹ̀ ọdún 12 kò ní rí ọwọ́ fọ ẹ̀jẹ̀ tí aṣọ ẹ̀ níbi tó ti máa rí wòsàn. Jésù ò kanra. Mo dé Jerusalem, mo mọ̀ kan tí mò ń sọ. Àwọn èèyàn máa máa ṣẹlẹ̀ yẹn níbi bàbá yìí, ká máa lọ, ká máa kó wọn, tá máa lọ. Àwọn kan tá lọ lọ́jọ́ yẹn gan-an, in fact, àwọn gan mọ̀ wípé iṣẹ́ ńlá ni Jésù ṣe. So kò síbi tó ti lè rí pàtì Jésù láyé ẹ kó má mọ̀ wípé Ọlọ́run ló dá sí ọ̀rọ̀ ẹ. Ẹlòmíì, bàtà ẹ jẹ dé chọ́ọ̀chì ni, kò change bàtà yẹn síbẹ̀síbẹ̀, ìwọ̀nba tó tún máa wà lọ́wọ́ ẹ̀. Ẹ sọ pé tó bá mọ̀ pé ọmọ ò ní kú mọ́ òun lọ́wọ́, kó máa mú 1,000 bọ̀, ó máa sáré jáde torí kò ká kọ́ ọmọ kú mọ́ lọ́wọ́. Àdèmọ́tẹ́ sísẹ́nu, ó máa jáde. Ẹlòmíì ti já gbogbo owó gbà tó ní pé kó gbowó rẹ̀, ẹsẹ̀ ló fi rìn lọlé. There is a lot of benefit in giving. Kò ní jẹ́ kó rí kú òjijì he, ajá kò ní sí, kò ní jẹ́ kí àìsàn ṣí ẹ́. Gbogbo nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ sí ẹ, wàá máa fi owó yẹn, wàá máa fi rà á padà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹni ìpè tó bá mọ̀rẹ́ ẹlẹ́ni ìpè máa practice oríṣiríṣi nǹkan. Ẹni ìpè ò kí ń jẹun jù. Ẹni ìpè ò kí ń wọṣọ tó wà expensive jù. Ẹni ìpè ò kí ń ṣe anything excess. Do everything moderate if truly God call you. Ṣe gbogbo ní ìwọ̀ntún àti ìwọ̀nsì gẹ́gẹ́ bí ẹni ìpè, kí ìpè yẹn kó lè fọhùn títí dọjọ́ alẹ́. Ẹlòmíì, lẹ́yìn ìpè ẹ̀ náà ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé "Hey! Ah! In Jesus' name." Ẹni ìpè ní ẹ́, o sì ń tọ́lá dọ́kọ̀ ló máa la táwọn ẹ̀ máa yọ jáde báyìí tí ò ní lè wọlé mọ́. Try it. Ẹni ìpè ní ẹ́, o sì ń sín gbẹ́rẹ́. Mo ló wà ní Báìbù. Ẹni ìpè ní ẹ́, o sì ń gbàyàwó níyàwó. Ẹni ìpè ní ẹ́, wọ́n sì wá kẹjọ ìyàwó àti ìyálé báyìí. Ó ti sọ fún ọkọ wọn pé kó máa lọ, ó ti lẹ́yìn àwọn méjèèjì balẹ̀. Ẹni ìpè, ayé ti polúkú muṣu, ẹ ti balẹ̀ gbogbo sisi tètè, ẹ wá jẹ́ kọ́ rọ́kọ mọ́. Ẹni ìpè, ẹ̀dẹ̀ yìí Friday mọ̀ wípé obìnrin tẹ bá bá sùn, orí ọ̀fẹ́ ló fi lè rọ́kọ. Ẹ̀dẹ̀ mọ̀, ẹ̀dẹ̀ máa sọ fún wọn pé à ò lè fẹ́yàn mí o, ẹni tó ṣe Olúwa ló máa fẹ́, torí pé o fẹ́ roko ara ẹ̀, wà ní bọ́lọ̀ máa ro wò díẹ̀. Ìgbà tí wọ́n wá lọ́kọ báyìí, ìmí wọn á sọ di single mother of one.
Torí bá sọ pé à má fẹ́ mi, wọn ò lè ní jẹ́wọ́ pé ìyàwó mẹ́rin làwọn ti fẹ́ sílé o. Ọjọ́ tí ẹ bá ṣe mistake mọ̀, oyún ti wọ̀ ọ́. Wọ́n dẹ̀ ti sọ fún pé yìí kò gbọ́ ọmọ ẹ̀mí máa ṣẹ́yún o. Ẹ rà tán ọtí bí àṣà Ìjẹ̀ṣà kò lè ṣẹ́ oyún àwa bí bó ṣe wá máa ṣe àṣàṣe bálabàla, ayé òní nítumọ̀. Ẹ̀yin náà dẹ̀ bímọ tiyín, ẹ jẹ́ ká ṣe díẹ̀díẹ̀. Obìnrin kan pè mí láti ìlú kan, mò ní dárúkọ, ó kàn bú sẹ́kún ni. Mo ní kí ló ṣe yín mà? Ó ní à mo sọ̀rọ̀ kan bí àwọn tó ṣòro abábalẹ̀, ó ní ó ti bá òun ṣe dáadáa kí ojú nǹkan tó là. That is to say, ó tún kúrò Nàìjíríà, ó tún kẹ́rù dání lọ sókè òkun, ó tún lọ fi ọmọ ọlọ́mọ dàgbọ̀, kò rọ́kọ. Wọ́n lọ́dẹ̀ bí ọmọbìnrin sí Nàìjíríà o, wọ́n pọ̀ lóríṣiríṣi. Ẹlòmíì wọ́n ti gbọ̀ngbẹ́. Tó bá ti ní wòlíì, tó bá ti jẹ́ pé mú wá, mú wá, mú wá, mú wá ní lójoojúmọ́, kíyè sára. Bẹ́ẹ̀ ni, èní mú wá, ọ̀la mú wá, tí wọ́n bá ní iṣẹ́ máa yọ sí ẹni. Bẹ́ẹ̀ ni mo sọ. Tó ti wọ́n sọ fún ẹnìyẹn, ìwọ fúnra ẹ máa dá ṣètọrẹ àánú. Kò síṣẹ́ tó fẹ́ rí fún ẹ tó bá ti ṣètọrẹ àánú, wọn ò lè ríṣẹ́ líkù fún ẹ mọ́, ò lè kú. Tọrẹ àánú yẹn máa rẹ́ ikú kúrò lórí ẹ. Má ṣe pèsè. Iṣẹ́ tó lè ṣe lọ́dọ̀ wòlíì ni pé kí ọ̀nà ẹ máa là, kó dẹ̀ máa rí ṣe. Ìwọ náà, tí ọ̀nà ẹ bá ti là, tó bá ti rí ṣe kan tó yẹ kó máa tún máa padà tẹ̀sán mọ́ yín ni pé ẹ ń sọ̀dá mẹ́wàá fún wọn, ẹ ń ṣètọrẹ àánú fún ẹ, máa ṣe ẹ má sọ wọ́n di wèrè. Wọn ò lóko, wọn ò lódò náà o. Wọn máa yọ, máa jẹun, ìyàwó á jẹun, ìṣòro ẹ náà lọ gbé dání. Ẹni ìpè ni mò ń sọ o, mo ń bà lórí ẹni èpè o, bóyá àní ṣe yẹn lébi tó ẹ pé táìmù ti lọ. Mi ti sọ̀rọ̀ ẹni èpè o, ẹni ìpè ni mo sì ń sọ o. Ìwọ tó jẹ́ ní ìpè, má jẹ́ kí anything má dáwọ́ àti ìwọ tó bá ń ṣiṣẹ́ pọ̀ tó máa jẹ́ privacy pé ẹjọ́ máa wà nínú yàrá. Olórí burúkú ni Sátánì. Mo rí kan lọ́jọ́ yẹn, kò tún ṣe Kírísítẹ́nì o, àwọn alákejì wa ni o. Ó ṣe láìla ìfẹ́ sọ̀rọ̀ jù, ó ṣe báyìí, ó mọ́bìnrin yẹn balẹ̀ létí omi, ó ní kó bọ́ra sí o, ó tún bá ṣe pọ̀ létí omi. Bẹ́ẹ̀ ni yẹn sunkún yọ̀bọ̀ torí kí nìyẹn ibẹ̀ yẹn ń yọ̀, kò lè gbára ẹ̀ sílẹ̀ mọ́. Ẹni ìpè, àfà, wòlíì, ìmáàmù, pásítọ̀, ẹ jẹ́ ká rọra ṣe é, ẹ jẹ́ ká rọra ṣe é. Tá lọ bá lọ, àbọ̀ máa bọ̀. Àwọn ọmọ ló ń ṣe mí, torí ẹlòmíì kò wá ní ya oró yẹn lára ẹ, ara ọmọ ẹ ló ti máa fẹ́ yà á. Ó lè bọ́ra sí òkú sọ pé nǹkan tó ṣe fóun yìí, ẹlòmíì máa ṣe sí ọmọ obìnrin àkọ́bí. I didn't blame them because nǹkan tó dùn yàn yín gbà míì tó ju egbò lọ́wọ́ wà. Tó bá bá sọ ní tùbí ìlùbí, tó bá gbà, kò sí wàhálà. Wàá fagbára bá bọ́mọ ọlọ́mọ ṣe, wọ́n kàráàsì ẹ̀ nínú omi, ó lọ ṣeré inú omi, tó gbọ́ pé má gbé yàrá yá ẹ lọ. Báwo ló ṣe fẹ́ account yẹn lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ló pè ẹ́ o, pé kó lọ bá obìnrin olóbìnrin, ìyàwó oníyàwó, kó lọ má bá ṣe nínú odò? Ẹ̀yin obìnrin náà, má máa wá nǹkan tí ó sọnù kiri. Ìwákúwà lè rí mi fi rí ìrìkúrì. Mo ní èèyàn kan tí mo mọ̀ dáadáa tó jẹ́ ọ̀rẹ́ mi dáadáa. Ọjọ́ tó lọ́ọ́ máa fún mi ní message ẹ̀, mo sọ fún ní direct, mo sọ pé lágbájá báyìí báyìí báyìí, ó ti bẹ́ẹ̀ ṣe, tó bá bímọ láyé ò lè gbélé ọkọ. Ó dẹ̀ ṣẹlẹ̀ sí kan tí mo rí ni mo sọ o. Mo sọ fún ẹ pàdé rere ni mí, tó máa sọ ni kò gbà mí o. Up till now, lóòótọ́, àwọn tí mo tó àfáà ti gùn, wòlíì náà dẹ̀ ti gùn lórí pé kí ni ó ń wọ́nà àbáyọ. Ṣó ti wá rí ọ̀nà àbáyọ? Wọ́n sọ pé ask for prayer partner. Jẹ́ kí ọ̀rọ̀ ayé ẹ̀ka lọ́dún máa gbàdúrà. Gbogbo pátákó síbẹ̀ tá a fi ń gbàdúrà yìí fún ìṣẹ̀lẹ̀ ènìyàn ni. Oyin, iyọ̀, ṣúgà, omi, flour, biscuit, iyọ̀, àgbọn, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fún ìṣẹ̀lẹ̀ ènìyàn ní àtẹ̀só. There is a lot of things you can take by yourself. Use it as your own knowledge. Kò ṣe kò dẹ̀ ní wòlíì ara ẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n bá ti ṣiṣẹ́ fún ẹ, fi àdúrà tì í so that òní máa padà lọ lójoojúmọ́. Ṣé o mọ̀ wípé bẹ́ẹ̀ni tó ń ta ọjà lọ́jà Òṣòdì, Olúwa lẹ́ni mo tún jí o, jẹ́ kí n bójú rere pàdé, jẹ́ ráàánú o. Bẹ́ẹ̀ náà ni wòlíì ọ̀rọ̀ máa gbólúwa mo jí lẹ́ni náà, orí ajẹ́ kan fi rèmi wá mi rí.
Wọ́n ti wá sọ èyí tẹ́ wá gbàdúrà di client. Client kí ni? Ṣáájọ́ ń kọ́lé ní àbájọ fẹ́ talẹ̀? Kò dáa tó. Àdúrà la fi rán ẹ, máa gbà á. Orí òkè tí mo wà yìí, láì tí ì sọ̀kalẹ̀, àwọn tó ti fún mi ní ìtọrẹ àánú, wọ́n ti ju 10 lọ. Ọkàn sí àmọ́ mi àsẹ́ni owó sí yín kẹfì break, àsẹ́ni owó fún yín kẹfì sínú, àsẹ́ni owó fún yín kẹfì rèso. Láti àná lowó ti ń wọlé. Kí ni mo tún fẹ́ nínú ẹ̀ náà? Èmi náà tún ṣètọrẹ àánú, màá tún ṣèpèsè, màá tún ṣọpẹ́, màá tún fún àwọn ènìyàn náà tó wà ní sàkání mi, tó yí mi ká, tó ń bá mi kájọ rìnrìn àjò. So anything tó bá ti fún ẹ, jẹ́ kó tó ẹ, máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, fi ọ̀nà àwọn nǹkan kan náà hàn wọ́n táwọn náà lè máa ṣe ní ìdákọ́ńkọ́. Kò sẹ́ni tí mo máa ń ṣiṣẹ́ fún tí mi kì í sọ fún pé òkè kí ló ló ṣẹlẹ̀. Àlá mi wà tó jẹ́ pé ìwọ fúnra ẹ ló máa tú, ló máa gbàdúrà. Ibi àlá náà ti máa ń mú ẹlòmíì. Eégún leléyìí o, òròdílé ló yọ sí ẹ, ló máa gbàdúrà ni. Ìwọ nìkan kọ́ lè gún ṣẹ̀ṣẹ̀ máa yọ sí. Ìwọ gan dìde lórí ẹsẹ̀ ẹ bó ṣe rí eégún yẹn. Ìwọ eégún yìí, mo bá ẹ wí lórúkọ Jésù, ò ní wá mọ́. Ìwọ eégún, ìpàṣẹ egun mẹ́rin, kọjú báyìí, kó pa, kọjú báyìí, kọjú báyìí, kọjú báyìí. Pàṣẹ egun mẹ́rin pẹ̀lú Bíbélì, bọ́dẹ̀ jẹ́ lè tó bá pọ̀ kó mọ̀ gbé. Ó jẹ́ Muslim, ẹgbẹ́ Kùránì. Pàṣẹ egun mẹ́rin fún eégún pé lórúkọ Jésù, ò ní wá mọ́. Bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù, kò dẹ̀ ní wá mọ́ nìyẹn, kò ní wá mọ́ láíláí nìyẹn. You can declare, you can declare. O lè pàṣẹ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ. Ẹ̀yin ẹni ìpè, ẹ lọ kíyè sára. Ọlọ́run lè pè é lóòótọ́, ṣùgbọ́n kó jẹ́ wípé o ti tasẹ̀ àgẹ̀rẹ̀. Go and make an amendment, go back to God. Ṣùgbọ́n ẹni èpè, ẹni èpè òun lẹni tó jẹ́ wípé láti àárọ̀ ọjọ́, Ọlọ́run ò kanlẹ̀ tí ẹ̀ pé rárá. Bọ̀bọ́ yọkàn ní pé ọ̀lẹ lòun ṣá, lazy bone. Ó lè jẹ́ pé bàbá ẹ̀ ti ṣe fárí, àbí ìyá ẹ̀ ti ṣe olómi kan rí, àbí Ọ̀ṣun kan rí. Akọ̀sáré wa mọ́ra wọn ni. Tó bá ti wá mọ́ra wọn, akọ̀sáré lọ wá fìlà kan mọ́ bẹ́ẹ̀ máa ń wá, akọ̀gbá gbogbo ẹ̀ mọ́ra, akọ̀gbá gbádà kan, akọ̀sá kó white kan jọ wọn tí ò ní fògo fọlọ́run. Akọ̀sọ pé àwọn ṣiṣẹ́ Olúwa. Ìwọ náà bá fall victim. Nígbà tí ẹni èpè bá gbàdúrà fún ẹ̀wọ́ tó pé o ṣe manage ara ẹ̀, báwo ni èpè gan ò ṣe níran ẹni náà? Òrí pé ìgbà tí mò ń sọ̀rọ̀ ẹni ìpè, mo sọ wọ́n báyìí, ẹ̀mí mi darí mi báyìí fún àwọn ẹni ìpè yẹn, lárí pé agbára wà nínú Ọlọ́run. Wọ́n ti sáré wá fún bẹ́ẹ̀ yẹn. Bó ṣe wá fún yẹn, òun wọn ti wá rí pé òun ti rí dáhùn. Àgàgà kó lọ lálàá kan lẹ́ẹ̀mejì, kálá yẹn lọ ṣẹ́, wọ́n ti pè é. A ní Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bá mi sọ̀rọ̀ tán sí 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 ni. Kò wá ní dúró lórí ọ̀rọ̀ ọ̀nà babaláwo àti Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ yẹn o, kò ní dúró lẹ̀. Mi sọ pé bad o. If it is your way, it's good for you. Kálukú la pè ní ìlànà tiẹ̀, ṣùgbọ́n má kúrò ní ìlànà ibi tó pè ẹ́ sí. Kó o jẹ́ babaláwo, kó o lọ máa forúkọ Jésù bójú, kó o lọ máa ṣèkà, àbí kó máa tọ̀wọ́n ènìyàn jẹ. Tó bá pẹ́, tó bá yá, tó bá rí ṣe, tó jẹ lọ́dún kìíní, ọdún kẹta, ó máa lulẹ̀, ó máa ṣubú, torí pé okùn irọ́ kò gùn, ó máa já tú ẹni. Okùn irọ́ máa já. Ọlọ́run ò pè é, ìwọ ló pera ẹ. Ọlọ́run ò pè é, ìwọ ló sọ pé ó fẹ́ ṣiṣẹ́ Olúwa. Kò sígbà tó ò ní síjú, wàá sí ahọ́n, wàá sí ẹsẹ̀. Tẹ bá rẹ̀ lómi tó sọ pé wòlíì lòun, gbẹ́rẹ́ tó wà lára ẹ̀ ó lé ní 18. Wọ́n ṣe ń sí orí ẹ̀ náà sí ẹsẹ̀, simply because kò fẹ́ kọ́ wá ayé kan, torí pé ó mọ̀ pé Ọlọ́run ò pè mú. Tọ́lọ́run bá pè wá, sọ fọlọ́run pé, "Bàbá, ṣebí wọ́n ló pè mí, ọwọ́ ayé ò gbọ́dọ̀ ká mi o, mi ò gbọ́dọ̀ ṣirin o, wọn ò gbọ́dọ̀ mú mi o." Bàbá sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni èpè kò lè sọ, torí pé kò ní boldness yẹn. Òun fúnra rẹ̀ gangan lọ́lọ́run ara ẹ̀ jẹ́jẹ́jẹ́ bó ṣe wá yẹn. Ọlọ́run ò pè ẹ́, ó wá lè sọ pé Ọlọ́run pè ẹ́, ó wá lọ fi agbára ṣiṣẹ́ Olúwa. Inú wọn náà lẹ ti máa bọ́ níjẹkújẹ tí mo sọ yẹn. Wọ́n máa jẹ bí ẹ tó fẹ́ gbọ́jọ́ ogún ẹ̀ ní bọ́yẹ́ jògúfe, wọ́n máa jẹ turkey, wọ́n máa jẹ chicken, gbogbo ẹni wọn wá tóbi bẹ̀rẹ̀ kẹtẹ, gbogbo lè wá nígbà wọn. Ẹni èpè ò lè gbàwẹ̀, ẹni èpè kò lè gba sentences àdúrà méjì, ẹni èpè ò lè mọ verse kan sórí nínú Bible. Psalm 23 tó simple jù gan gbalẹ̀ ṣàtọ̀, kò lè mọ́ sórí, torí pé ẹni èpè ni, nǹkan tó máa jẹ ló ń wá débẹ̀.
ni. Tó bá jẹ́ pé ẹni ìpè gan-an ni ọkọ ẹ̀gan, ká wádìí ẹ̀gan wò. Kí ni àwọn pásítọ̀ wá lọ́dọ̀ babaláwo lẹ́nu tó ti ṣàgbákò ikú bàbá yẹn ti ṣàgbákò kú? Kí ló wá débẹ̀? Tọ́lọ́run bá pè yín lóòótọ́ lóòótọ́, kò ní nìkan fi kọ́ mímọ́ o. Tó bá sí Ọlọ́run nìkan ló dùn sí, torí wàá lè sìrègùn. À, Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ mi? Kí ló ògo mi kọ́? Wọ́n ló ní kí ṣe tọrẹ àánú, ìtọrẹ àánú tèmi dà? I bless people, let people bless me as well. Tó bá jẹ́ ní ẹni ìpè nìyẹn o. Ṣùgbọ́n ẹni èpè, bó ṣe ń lulẹ̀ níbì kan, a tún máa wà mí. Bó ṣe sọ pé báyìí, a tún máa wà mí títí títí tí tẹ̀mí ẹ máa fi pè sórí èpè yẹn. Kò ní jáwọ́, kò ní sinmi. Ẹni èpè òun ló máa ń sọ̀rọ̀ lórí ìbálòpọ̀ tó jẹ́ wípé a máa lanu pàkà, a máa dárúkọ ibi tí ọ̀run ẹ ti jáde wá. Kò sí secret, àṣírí Olúwa níbẹ̀ yẹn. Òrí kọ́nà tọ́lọ́run lọ fi sí ni. Wá lanu ẹ, àwọn kan wá láti ìlú kan nítorí pé kiri kan ẹgbẹ́ kiri kan. Pẹ̀lẹ́ o, master ẹṣin, ìwọ nìkan náà wá káláyé. Very beautiful man, àbí? You are beautiful. Ọkùnrin náà, ṣùgbọ́n beautiful o. Wá sọ tètè lọ ṣe àtúnṣe. Ẹ sọ̀rọ̀ mi nígbà míì, màá máa wò pé ṣọlọ́run ló pelé ìṣá, ṣùgbọ́n mo mọ̀ ẹgbẹ́ Ọlọ́run bá yín sọ ọjọ́ ẹ̀sìn yín síwájú o. Ẹlòmíì á kú wọ̀ níròkù ẹ̀. Ẹ̀mọ́yẹ ní èpè tó ti kú dànù lọ́nà pé ó ń wá gbára kiri. Ẹ̀mọ́yẹ ní èpè tó jẹ́ pé mò ń wá gbára, mò ń wá gbára, at the end of the day, agbára ọmọ kò rí, agbára ọlọ́padà gbé ṣubú. Tẹ́ni èpè bá kú tán, tẹ́bá sáàṣì ilé ẹ̀, ìgbàdí, ìsànjọ́, ìsànṣù, ìsànjọ́, ìsàngbọ́gbọ́, everything ẹ máa bá nínú ilé ẹ̀, torí pé ẹni èpè ni. Ẹ wá rí i pé àwọn ará bí wá dé, wọ́n jà sí òkú ẹni èpè, wọ́n jà sí òkú pásítọ̀ tó bẹ̀rẹ̀ ní pásítọ̀, bí àwọn làwọn máa sí. Tó bá fẹ́ bá Ọlọ́run jẹ, bá Ọlọ́run jẹ. Tó bá fẹ́ bẹ́ṣù jẹ, síbí ẹ máa gùn lọ́ba jẹ, má mú bọ̀. Ọlọ́run ló rán mi sí ẹ o. And the reason is that you can still amend your ways. Ó sì lè padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Kò sí bí ènìyàn ṣe dẹ́ṣẹ̀ tó láyé, tọ́lọ́run bá fẹ́ dáríjì, ó máa dáríjì. Ó ní ṣùgbọ́n ìdáríjì ń bẹ ní ọ̀dọ̀ rẹ kí àwa kí ó lè máa bẹ̀rù rẹ. Bẹ́ẹ̀ ni, bá fẹ́ kí Ọlọ́run kó dáríjì ẹ, má fi nǹkan míì kún Ọlọ́run sí. Tọ́lọ́run ò bá pè é, tí iṣẹ́ ìránṣẹ́ bá wù ẹ́ ṣe, ó máa wá dé o. Ẹlòmíì kan lọ ní passion fún iṣẹ́ Ọlọ́run, kò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀, but follow the direct path of it, follow the direct way. Tó bá yá, gradually, wàá máa rí pé Ọlọ́run máa farahàn ẹ. Wàá kọ́kọ́ máa lálàá. Tó bá yá, Ọlọ́run lè fún ẹ ní ẹ̀bùn. Tó bá ṣàgbèrè, tó tẹ̀ síbi tó yẹ kó tẹ̀ sí, Ọlọ́run máa padà wá ọ̀dẹ́ nẹ. Mo ti rẹ́ni tí Ọlọ́run ò pè ní, ó sọ fún mi fúnra rẹ̀. Ọlọ́run ò pé, ṣùgbọ́n ó fẹ́ràn iṣẹ́ Olúwa. Ó dẹ̀ lọ sí Bible school, ó dẹ̀ nímọ̀. Ìgbà tó nímọ̀ tó dẹ̀ tún wá bá mi pé wọ́n ní kí ni kí n ṣe? Mo ní ẹ ṣe bá. Mo dẹ̀ fún ní ìtọ́ni títí dè ní ó wà lórí ẹsẹ̀, kò kọjá àyè ẹ̀, and his church is growing to the glory of God. Mo lè sọ gbọ́dọ̀ tó bá ti mú nǹkan míì mọ́, torí pé Ọlọ́run ò pé yẹn, Ọlọ́run máa bínú sí i, torí ìwọ ló wù ẹ́. So follow the right path and let God support you. O lè fi nǹkan míì kún Ọlọ́run sí. Eléyìí ni mo wá sọ, ṣùgbọ́n jẹ́ gbàdúrà fún mi. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ọba tó pè mí, tó rán mi níṣẹ́, jẹ́ ká kọrin yìí. Ọmọ jàre o bàbá, tèmi máa dọ̀wọ́ rẹ o. Ọmọ jàre o Jésù, ọ̀rọ̀ mi máa dọ̀wọ́ rẹ o. Ee, ohun máa dáwọ́lé tí màá jẹ́ ní ẹ̀gàn lọ́dọ̀ rẹ o. Ohun máa dáwọ́lé tí màá jẹ́ ní ìkọ̀sílẹ̀ o. Ọmọ jàre o Jésù, ọmọ jẹ́ ní dáwọ́lé. Ọbẹ̀ ọmọ jàre o bàbá, tèmi máa dọ̀wọ́ rẹ o. Ọmọ jàre o Jésù, ọ̀rọ̀ mi máa dọ̀wọ́ rẹ o. Mo sọ pé ohun máa dáwọ́lé tí màá jẹ́ ní ẹ̀gàn lọ́dọ̀ rẹ o. Ohun máa dáwọ́lé tí màá jẹ́ ní ìkọ̀sílẹ̀ o. Ọmọ jàre o Jésù, ọmọ jẹ́ ní dáwọ́lé.
Lóòyà.
Ọlọ́run ìpè.
Lára àwọn tí wọ́n ti ẹ̀wà lórí ìlà tó ní kẹ́ ṣàdúrà fún wọn ni Àyìnlá Wàsíù. Ó ní òun fẹ́ àdúrà àánú. Àyìnlá Wàsíù.
Àyìnlá Wàsíù.
Àyìnlá Wàsíù.
Àyìnlá Wàsíù, Mo sọ̀rọ̀ jáde ní abẹ́ àkóso tí ọ̀run sinmi lé. Mo súre àánú sí ayé rẹ. Kí n tó sọ̀kalẹ̀ lórí òkè, ìwà rí àánú gbà lórúkọ Jésù. Ohun gbogbo tó dúró tì ẹ́ bí òkè níwájú Serubábẹ́lì, Ọlọ́run kó bá mi wó palẹ̀ lórúkọ Jésù Kristi. Ìtẹ̀síwájú lọ̀rọ̀ máa jẹ́ ní 2023 lórúkọ Jésù. Ayé ò ní mú ẹ mọ́. Ọlọ́ba fi ogun àlákàlà bí wọ́n ń gbàbẹ̀ wọlé sí ẹ lára. Then kí tó sọ̀kalẹ̀ lọ́la, get water, coconut and salt. Màá tún ṣàdúrà fún ẹ, a máa ṣe live náà. So ìkan tí Ọlọ́run bá ti sọ pé ká fi ṣe, a máa fi ṣe. Lẹ́yìn eléyìí lórí alóore, a padà wá yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yá dẹ̀ já sógo. Ẹ̀yin ènìyàn tẹ́ ń wò mí nílé, mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run tó pè mí, tó rán mi níṣẹ́, kí n tó parí ọjọ́ àdúrà tí mo wà yìí, kí n tó sọ̀kalẹ̀ lórí òkè yìí, a testimony that will change the world, lórúkọ Jésù, ó yá, gbà á lórúkọ Jésù. Àánú tó kájọ́ mọ́ ìmọ̀ orí ìwọ àti tèmi gan, Ọlọ́run kò dàlù wá lórúkọ Jésù Kristi. Gbogbo ibi tó ti ń lulẹ̀ tẹ́lẹ̀, wàá máa dìde níbẹ̀. Gbọ́ àdúrà yìí, kò gbà fúnra ẹ̀. Bí mo ṣe fẹ́ máa lọ, èmi mímọ́ fi sí mi lọ́kàn. Sọ pé ẹnikẹ́ni tó fẹ́ kí n rìn hòhò ní 2023, Olúwa jẹ́ ó ya wèrè. Mo rí revelation yẹn, ó ti tó ọjọ́ 4. Mo rí pé mo wọ sùtánà sọ́rùn. Sùtánà yẹn wá tóbi, ó wá gbòòrò, ó fẹ̀ gan, wá dàbí wedding gown, very very big. Mo wá rí pé àwọn ènìyàn wà ní hòhò. Wọ́n fẹ̀mí darí pé à, kí ló ṣẹlẹ̀ táwọn èèyàn fi wà ní hòhò báyìí? Pé ṣé wọn ò mọ̀ pé àwọn ènìyàn ń wò wọ́n ni? So bí mo ṣe wà ń bẹ̀ yẹn, nǹkan tó wá jẹ́ ògo Ọlọ́run bẹ̀ ni pé gbogbo àwọn tó súnmọ́dọ̀ mi, tí wọ́n dúró sí abẹ́ sùtánà yẹn, tí wọ́n dúró síbẹ̀ pẹ̀lú mi, mo nítorí wọn ò wá mọ̀ wípé ìhòòhò làwọn wà. Bá ṣe súnmọ́ mi yẹn, wọn ò rí pé ìhòòhò làwọn wà. Bàtà wọn wà níbi tó jìnnà sí mi, tó jẹ́ pé ìhòòhò náà wà. Mo dẹ̀ ń wò wọ́n. Àwọn tó súnmọ́ mi, èmi rí pé ìhòòhò náà wà. Mo wá fún wọn láṣọ, èyí tí mo fún ní jàlámíà, èyí tí mo fún ní bùbá, èyí tí mo fún ní ró, èyí tí mo fún ní gown, different colours. Mo kàn fún everybody láṣọ ni, but abẹ́ kí ní shadow tí Ọlọ́run ṣe tí sùtánà mi yẹn bó ṣe tẹ́rẹ́rẹ́ bí wedding gown, ó fẹ́ gbọ́ ibi gan orí òpin ẹ̀. Gbogbo àwọn tó wà lábẹ́ pátápátá, gbogbo wọn ni wọn ò ríra wọn gẹ́gẹ́ bí ẹni tó wà ní òwò. Wọ́n wá máa gbàdúrà yìí. Tó bá ti fẹ́ gbàdúrà, ó lè ka Psalm 114 kó fi gbà. Gbogbo ẹni tó ní kí ni òhò, ẹ̀mí mímọ́ jẹ́ kó ya wèrè lójijì. Ó mọ̀ pé ọmọ ènìyàn aṣọ ènìyàn, tó bá gbọmọ lọ́wọ́ ènìyàn, wọ́n rìn ní òhò sọ́gọ̀gọ̀ ni. Mo sọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Gbogbo ẹni tó fẹ́ fi òwò bá ìjà 2023 lórí ọ̀rọ̀ ẹ, yóò ya wèrè dànù lórúkọ Jésù. Ò ní ní òwò wọjà o, èmi náà ní ní òwò wọjà. Àbọ̀ Ọlọ́run á dájú lórí wa, á rí àṣẹ bẹ̀. Jésù Olúwa wa.
Àmín. Màmá, kẹ́ tó lọ, Tolúwaláṣẹ Olúmúyìwá, ó ní, "Please ma, I need a godly wife ma." Ó ní kẹ́ ṣàdúrà fóun. Tolúwaláṣẹ Olúmúyìwá.
Olúwa mú yìí wá ní orúkọ Jésù.
Amen.
Tolúwa á ṣẹ nínú ayé ẹ ní 2023 yìí. Àyànfẹ́ rere tí ọkàn ẹ̀ ń pòǹgbẹ fún, àyànfẹ́ gidi tí ọkàn ẹ̀ ń pòǹgbẹ fún, ẹni tí Ọlọ́run yàn mọ́ ẹ, tí ò ní ní ẹ lára, tó ò ní fẹ́, tó ò ní padà regret, Ọlọ́run kó gbé yín pàdé ara yín lórúkọ Jésù. Ọlọ́run kó ṣàánú fún ẹ, kó dáríjì ẹ, ìlérí kó ṣẹ mọ́ ọ lára. A ò ní bẹ̀ṣẹ̀ òbí lórí ẹ. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀. Jésù agbára wa.
Orúkọ yín àti àdírẹ́sì àti nọ́mbà, pàpà nọ́mbà yín káfí kánlẹ̀.
My name is Prophetess Adejoke Adetutu JP. My number 0069792767. Once again, 0069792767. My office at Isheri Idimu Road, opposite Anglican Church. It's along the road. So when you are coming, just call me, because sometimes I'm not always on seat. So when you call me, I'll give you an appointment. I sell spiritual as well, so you can contact me for any spiritual items you need, both home and abroad. Àlàáfíà.
Àlàáfíà ni o. Ẹ̀yin wa tí ẹ̀ ń wà káàkiri àgbáyé, òun náà ni ẹ ti gbọ́ lẹ́nu màmá wa o. Orí òkè náà wà báyìí sọ láti gbọ́ bí ọjọ́ 6 ọ̀lànà máa sọ̀kalẹ̀ fún Adétúnjì Mọ̀yìn Olúwa Dóyinsọ́lá. Ẹ lè pè wọ́n lórí nọ́mbà tí wọ́n pèsè sáyìí. Orí òkè náà wà, wọ́n á lè ṣàdúrà fún yín àtàwọn gómìnà tí ẹ bá fẹ́. Àlórúkọ Jésù, kò ní sùn, kò ní rẹ̀ wá o. Adéròmú Kazeem ní orúkọ tèmi o, ọmọ ọba ní Sàárẹ̀ Olú. Ẹ ṣeun tí ẹ̀ ń tẹ́tí sí wa.